A gbé ọ ga fún iṣẹ́ ìyanu rẹ. A gbé ọ ga fún orúkọ rẹ. A gbé ọ ga fún ìyanu rẹ. A gbé ọ ga fún ògo rẹ. A gbé ọ ga fún iṣẹ́ ìyanu rẹ. A gbé ọ ga fún ẹwà rẹ lórí ayé wa. A gbé ọ ga fún orúkọ rẹ. A gbé ọ ga fún ògo rẹ. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun fún iṣẹ́ ìyanu ńlá, fún iṣẹ́ ògo ńlá, fún iṣẹ́ ẹwà rẹ lórí ayé wa, fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe, fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe lónìí. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó máa ṣeun. Bàbá, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yín wa. Ọba tó ní gbogbo ipá àti agbára lọ́wọ́, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́. Abáni gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá, Olúwa dáríjì. Abáni gbogbo àṣírí pátápátá, Olúwa dáríjì. Abáni gbogbo ẹ̀ṣẹ̀ wa lónìí, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ ká rí ìwọ Jésù, Ọlọ́run dáríjì. Olúwa fi àánú rẹ gbà wá. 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 Olúwa fi àánú rẹ gbà wá lónìí. Olúwa fi àánú rẹ gbà ayé wa. Olúwa fi àánú rẹ gbà ọ̀nà wa. Olúwa fi àánú rẹ gbà iṣẹ́ wa. Olúwa fi àánú rẹ gbà ilé wa. Ọlọ́run fi àánú rẹ gbà wá lónìí. Lórúkọ Jésù, àánú rẹ kó ṣògo lórí ayé wa. Àánú rẹ kó ṣògo lórí iṣẹ́ wa. Àánú rẹ kó ṣògo lórí ọ̀nà wa. Àánú rẹ kó ṣògo nínú ilé wa. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ láti Jésù fún wa lónìí láti jẹ́ alààyè ọkàn. Nínú àwọn alààyè láyé, Ọlọ́run kà ọ́ mọ́ wọn. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ọba tó lè ṣe gbogbo nínú gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Olúwo máa ṣeun. Àǹfààní ńlá kíyàn kó wà láàyè o. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìpinnu rere inú ọkàn rẹ̀ pé òun fẹ́ ṣe rere, pé òun fẹ́ di ńlá, ṣùgbọ́n Sátánì ò fún ní tí ò fún ní ààyè. Sátánì ká ẹ̀mí rẹ̀ kúrú. Ọ̀pọ̀lọpọ̀ ló lóhun ògo, ló lóhun ẹwà, ṣùgbọ́n kò rí, torí pé Sátánì kò jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ó ti o pé òun ó jẹ́ kó wà láàyè láti lè mú ìlérí ṣẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún àwọn alààyè, ó kà mí mọ́ wọn. Nínú àwọn alààyè, ó kà mí mọ́ wọn. Ó jẹ́ ń sọnù, ó jẹ́ kí ìpinnu òkùnkùn kó ṣe lórí ayé mi, ó jẹ́ kí ìmọ̀ta kó àtàbá òkùnkùn kó wá sí ìmúṣẹ. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. Polúwo mọ̀ ṣeun. Kí ni ó fi san orí bàbá? Kí ni ó fi san orí rẹ? Orí rẹ lójoojúmọ́ lórí ayé mi, orí rẹ lójoojúmọ́ ní gbogbo ọ̀nà mi, orí rẹ lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ó mà ṣeun o. Jésù ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó mà ṣeun. Jésù ó mà ṣeun. Olùgbàlà ó mà ṣeun. Olùgbàlà ó mà ṣeun. Ayérayé ó mà ṣeun. Bàbá ó mà ṣeun. Bàbá ó mà ṣeun. Bàbá ó mà ṣeun. Ẹlẹ́rù ní ó mà ṣeun o. Ọlọ́run ìyanu, akọ́dá ayé, ẹlẹ́rù ní bàbá mímọ́, gbòǹgbò délé Jésù, Ọlọ́run ìyanu mi o, akọ́dá ayé, bàbá mi àgbà. Dúpẹ́ Ọlọ́run. Jésù ó mà ṣeun o. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Èmi yóò máa yìn ọ́ o, bàbá.
Sátánì kò fi mí ṣe yẹ̀yẹ́. Èmi ó máa yìn ọ́ o, Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù ibi tó bá wà yẹn bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù. Masato brada ní pratata ní brade. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Mo gbọ́ gbogbo mi, bóyá ń bá fún owó. Máa fi fún Jésù tó gbọ́ mi là. Máa fi, máa fi, máa fi, máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Ó kò gbọ́wọ́ gbogbo mi, bóyá ń bá fún owó. Àfi fún Jésù tó gbọ́ mi là. Máa fi, máa fi, ó máa fi, máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Gbogbo owó tó mi, bóyá ń bá lówó. Àfi fún Jésù tó gbọ́ mi lọ. Olóore mi. Olóore mi o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olóore mi. Bàbá mi máa lágbára gíga, olóore mi o. Alágbára gíga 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 kì í bá fi san fún ọ. Oore ẹlẹ́rù ní alágbára olóore mi. Kábíyèsí ńlá alágbára yìí máa fi san fún ọ. Kábíyèsí ọlọ́wọ́ gbọgbọrọ olóore tèmi. Mo ní kábíyèsí ńlá bàbá olóore mi. Olóore mi. Alágbára gíga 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 olóore mi. Jésù olóore mi. Ó bàbá mi o, bàbá ńlá. Ó alágbára gíga olóore mi. Kábíyèsí ńlá bàbá kí ni màá fi san fún ọ? Bàbá olóore mi o. Kí ni ó fi sọmọ Jésù? Kí ló gbé fún tó tó ohun tó ti ṣe? Ẹlẹ́rù níyìn, Ọlọ́run ìgbàlà ńlá, bàbá ọmọ ṣeun, dúpẹ́ lọ́wọ́ Jésù. Ìdí tó yẹ kó o dúpẹ́ tó ló sọ fún ọ pé ó ní tó o bá ń bọ̀ sẹ́nu ọ̀nà òun, ó ní kó o wá pẹ̀lú ohun tọpẹ́, pẹ̀lú ohun tó yìn, kó o lè rí ìbùkún gbà, kó o mọ rírì ohun tó ń ṣe o.
Ọlọ́run mi kóyàn rẹ kéré, bẹ́ẹ̀ ni mo sì mọ rírì oore rẹ. Tí ò bá ṣe pé ìwọ tó dó tì mí, kí ni n bá máa wí báyìí? Tí ò bá yẹ kó wà nípa tèmi, kí ni n bá máa sọ? Ṣùgbọ́n torí pé o dúró nípa tèmi, torí pé o wà nípa tèmi láti ṣe oore inú ayé mi, láti dójú ti àwọn ọ̀tá, láti fa orí mi sókè láyé. Jésù ó mà ṣeun o, Jésù ó mà ṣeun o, Jésù ó mà ṣeun, Jésù ó mà ṣeun. Ayi màkàìlì bá sáìlì bá káìlì bá sáìlì. Ọlọ́run ìyanu ó mà ṣeun, Jésù ó mà ṣeun, Jésù ó mà ṣeun. Ó ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Bàbá ọba onílé ayọ̀, ẹ gbéga. Bàbá ọba ẹlẹ́rù ní. Mo gbéga, mo gbéga, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Alágbára gíga, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Kábíyèsí ńlá, ọba onílé ayọ̀, mo gbéga. Ọba ẹlẹ́rù ní. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Kábíyèsí bàbá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Ọba onílé ayọ̀, mo gbéga. Ọba ẹlẹ́rù ní. Kábíyèsí ọba onílé ayọ̀, mo gbéga. Bàbá ọba ẹlẹ́rù ní. Ọba o, ọba onílé ayọ̀, mo gbéga. Kábíyèsí ọba ẹlẹ́rù ní. Kábíyèsí bàbá ọba onílé ayọ̀, mo gbéga. Bàbá ọba ẹlẹ́rù ní. Mo gbéga. Ó sọ fún Jésù, àrí bí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, àbárí mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, àbárí mo ti ṣẹ̀ sí Ọlọ́run alààyè. Ọlọ́run jọ̀ọ́, ní ìdáríjì ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ó ní kí a lè bẹ̀rù rẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ò ní dáríjì yóò fún ohun tó ṣe yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ò tẹ̀ ní jẹ́ kó kò tẹ̀ ní mẹ́nu kúrò ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìdí tí Ọlọ́run fi yàtọ̀ sí ènìyàn nìyẹn o. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run ká lè bẹ̀rù rẹ̀ pẹ̀lú ohun tó ṣe yẹn. Gẹ́gẹ́ bí pé o ti mọ ara rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, yóò sì tún dáríjì ọ́, yóò sì fún ìdáríjì fún ayé rẹ. Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run, Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo mọ̀ pé mo dẹ́ṣẹ̀ sí ọ, mo mọ̀ pé mo dẹ́ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, mo mọ̀ pé mi tẹ̀lé ọ, mo mọ̀ pé mi tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Jésù Olúwa, dárí àṣídè mi jì mí. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Láti gbogbo ti ṣẹ̀ sí Ọlọ́run alààyè, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Ọmọ Ọlọ́run, gbàdúrà lọ́wọ́ kọ́lọ́n kó dárí àṣírí jì wá. Ẹ̀jẹ̀ Jésù, màkáì màkáì ní basáìdì kóńbràdà. Ó yá, ó yá, ó yá, sọ fún Ọlọ́run, Ọlọ́run kó dárí àṣírí rẹ̀ jì ọ́. Olúwa dáríjì, Olúwa dáríjì. Masando brentete ke pretaya malobrado brade ke pepele malobragada papa sototole yeketeli bragada. Ó yá, ó yá, gbàdúrà kọ́lọ́run kó dárí àṣírí rẹ̀ jì ọ́. Gbàdúrà lọ́rọ̀ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, ẹ̀jẹ̀ tó ta sórí igi àgbélébùú nítorí tèmi. Ẹ̀jẹ̀ Jésù ata fún ìdí kan ni, fún ìwẹ̀ mímọ́ ẹ̀ṣẹ̀ rẹ ni, láti ra ayé rẹ padà. Ẹ̀jẹ̀ náà fún ètùtù fún ayé rẹ ni, kí ayé rẹ kó gba ọ̀tun. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, wẹ̀ mí lónìí o. Màdúrà kàyé àbá ó sàtà. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ kó fi wẹ̀ ọ́ lónìí. Olúwa, sọ mí di mímọ́. Màtó bràdá tàtà. Óyá, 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 gbàdúrà, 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 gbàdúrà. Olúwa gbà. Ọmọ Ọlọ́run, sọ fún Ọlọ́run. Óyá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ.
Ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, owó mi. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, owó mi. Ìgbà. Bá ṣe ń kọrin yẹn, mo rí àmì kan ní ẹnu ọ̀nà ẹnìkan. Gbogbo àmì kámì ẹnu ọ̀nà, ẹnu ọ̀nà, ẹnu ọ̀nà àbáwọlé, gbogbo àmì kámì èyí tí Sátánì fi sí ẹnu ọ̀nà ayé rẹ, ẹnu ọ̀nà àbáwọlé ilé rẹ, kò ń tiẹ̀ ṣe pé kò pé inú ẹ̀mí ẹnu ọ̀nà rẹ, pé èrè ò ní wọlé, pé èrè ò ní wọnú léyìí, bóun ayọ̀ ò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó gbàdúrà, ẹ̀jẹ̀ Jésù wẹ èmi náà. Tó bá ti wẹ ayé rẹ, tó bá ti wẹ ọ́ ní orúkọ Jésù, mayura kúndèlè buraka pàpàtà. Óyá, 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 ọmọ Ọlọ́run, gbàdúrà o. Óyá, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí o. Ọba tó pọ̀ ní pàdágbà, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Óyá, sọ fún Jésù, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Óyá, ó wẹ̀ mí ni, ó wẹ̀ mí ni, ó wẹ̀ mí ni, ó wẹ̀ mí ni. Óyá, wẹ̀ ọkàn mi. Óyá, wẹ̀ ayé mi. Óyá, wẹ̀ ọkàn mi. Óyá, wẹ̀ ayé mi. Óyá, wẹ̀ ilé mi. Óyá, fi ẹ̀jẹ̀ Jésù. Ó gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù ìtata sílẹ̀ fún ọ. Màkàndà kúndò buraka ó yá, gbàdúrà. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. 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 Ó yá, ó yá, gbàdúrà kó wẹ̀ àbàwọ́n dànù ní orúkọ Jésù. Èkó wẹ̀ ègún àtèpè dànù ní orúkọ Jésù. Kó wẹ̀ agbára àṣetì dànù. Ẹ̀jẹ̀ Jésù, màyàdà bùràtọ̀ màlúbragadàyà màsọ́tòtò dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó mọ̀ náà kàrẹ́ pé ẹ̀jẹ̀ Jésù ní agbára. Tí ò bá nídìí bí pé tí ò bá sí pé Ọlọ́run tẹ ẹ̀jẹ̀ sílẹ̀, kò sí fún ìwẹ̀nú ẹ̀ṣẹ̀ o. Ìyẹn kó jókòó pé, ah, kí ló ń bẹnú ẹ̀jẹ̀? Kí ló ń bẹnú ẹ̀jẹ̀ tó yẹ pé tí ò bá sí ẹ̀jẹ̀ yìí, kò sí ìwẹ̀mímọ́ fún ẹ̀ṣẹ̀ kankan, kò sí ìdáríjì fún ẹ̀ṣẹ̀? Àpẹ ẹ̀jẹ̀ Jésù lágbára. Ohun tí Ọlọ́run fi wórí Sátánì lórí igi àgbélébùú nìyẹn. Gbàtórí ọmọ Ọlọ́run fúnra rẹ̀, Ọlọ́run fúnra rẹ̀ tó tẹ ẹ̀jẹ̀ rẹ̀, tí ẹ̀jẹ̀ rẹ̀ kánlẹ̀, ah ah, olóhùn ránràn. Bẹ́ẹ̀ ni ìjọba òun ó wọnú òde lọ. Wàdúrà ó wà sílé mi, àbáwọlé ọ̀nà mi, ayé mi ò sẹ́nu ọ̀nà àbáwọlé mi lónìí, ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́ o.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Mayaka prata abayọ tó ń jáde, tó ń jáde, tó ń ronú kankan mú wọlé yàtú bragadu sèké pẹrẹgàdà. Oya, oya, ẹ̀jẹ̀ Jésù, oya, parẹ́, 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 parẹ́. Oya, parẹ́ lónìí, parẹ́ lónìí, parẹ́ lónìí, parẹ́ lónìí, parẹ́. Oya, parẹ́, bàbá, parẹ́, bàbá, parẹ́, bàbá, parẹ́, bàbá, parẹ́. Gbogbo àmì kámẹ́ lẹ́nu ọ̀nà mi lónìí ní orúkọ Jésù, lẹ́nu ọ̀nà ògo mi ní orúkọ Jésù, lẹ́nu àbáwáyé ayé mi ní orúkọ Jésù, lẹ́nu ọ̀nà mi Ọlọ́run aláyẹ, gbogbo àmì kámẹ́ èyí tí ò jẹ́ kí ire kó wọlé, gbogbo àmì ọ̀tá, dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Kí ni ìdí? Báwo ni ikú ṣe mọ̀ pé òun ò gbúdọ̀ wọ bí ní Íjíbítì? Torí àmì tá a fi síbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ìdí tí ikú ò fi wọbẹ̀ nìyẹn, torí pé wọ́n fi àmì síbẹ̀. Àmì tá a sì fi síbẹ̀ ni àmì ẹ̀jẹ̀ Jésù, èyí tó túmọ̀ sí ẹ̀jẹ̀ tí Ọlọ́run yóò fi ra àwọn ọmọ rẹ̀ padà. Ó ní tí òun bá ti rí o, òun ó re yín kọjá, òun kú ó fò. Àwọn ọmọ èèyàn lè máa gbé bí kíkà máa gbé bí ikú yóò jump sọ́dá side, kò ní gbọ́lé ilé tó àmì ti wà ń bẹ̀. Ó yá, lórúkọ Jésù, Olúwa fi àmì rẹ̀ sẹ́nu ọ̀nà mi lónìí. Àmì rẹ̀, àmì ògo, gbogbo àmì tí olóore fi ń sá fún ayé mi ní orúkọ Jésù, gbogbo àmì kàmì tí olóore fi ń sá fún, gbogbo àmì kàmì fi gbóore ṣe láyé, ètí mi fi dé, gbogbo àmì kàmì ní orúkọ Jésù ètí fa ògo sẹ́yìn máì màkúndà kàtàlíàbà. Óyá, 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 ẹ̀yin ogun ọ̀run, ẹ parẹ́ o, ẹ parẹ́ o, ẹ parẹ́, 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 ẹ parẹ́ ní orúkọ Jésù. Óyá, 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 sọ fún Ọlọ́run o lórúkọ Jésù, gbogbo àmì kàmì ní orúkọ Jésù, gbogbo àmì, gbogbo àmì, gbogbo àmì ìtìjú ní orúkọ Jésù, dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní bógun ayé mi wí o, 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 Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o, bàbá, bàbá, bógun ayé mi wí o, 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 Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o, bàbá, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun iṣẹ́ mi wí o, bógun ilé mi wí o, Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí, bàbá. Andarakadokodo bragadaya bradabrasototo ebregadaya ebrete to brekete brekete de bradaya kataya. Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o, bàbá, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, ṣáá bógun ayé mi wí, Ọlọ́run o, Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o, ó yá, bógun ayé mi wí o, ó bógun ayé mi wí, bógun ayé mi wí o, bàbá, bógun ayé mi wí o, Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o, bàbá, mo ní Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí, ó yá, lórúkọ Jésù, Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o. Tí Ọlọ́run bá bá ìjì wí, ó sọ fún Jésù, Olúwa bá ogun ayé mi wí lónìí. Ọlọ́run sọ fún ìwọ ìjì, ó yá dákẹ́. Ìjì ò sì kọ̀hùn sí Ọlọ́run lọ́rùn, kò kọ̀hùn sí Jésù lọ́rùn, kò kọ̀hùn sí. Ó ní ìwọ ìjì, ó ní dákẹ́jẹ́, ó sì dákẹ́. Ogun ayé mi lónìí, tí ẹnìkan bá sọ pé kò sí ogun, òun tan ara rẹ ni wọ́n ń tàn ọ́, òun tan ara rẹ ń kò ń tan ara rẹ tàbí wọ́n ń tàn ọ́. Torí bẹ́ẹ̀ ni pé ó ní ẹ di gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀.
Kí ló ní kó kí nìdí tó ní kó gbé wọ̀? Tọ́lọ́ mọ̀ kó o fẹ́ jagun ni, torí àwọn tó ń bá jà, òun bá àwọn kan jà, tó ò tiẹ̀ bá wọn jà, wọ́n ń bá wọn jà. Ó yá, ó yá, Ọlọ́run, ìwọ́n tó gbé kúrò àti àpò àrùn, ìwọ́n tó gbé ọ̀ṣẹ̀ fún ọ̀lànà ilẹ̀ gbogbo ayé mi ò, gbogbo àṣetì, gbogbo àmúbọ̀, àbáyọ, àìrólóore ní orúkọ Jésù, gbogbo adólójú kan ní orúkọ Jésù. Múrakàtúta yàdàyàdàyà làbúrẹ́kẹ̀ tètè yá. Ó yá, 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 ó yá lórúkọ Jésù. Ó yá ṣẹ́ o, ó yá bọ́ ogun mi wí. Olúwa bá wí, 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 Olúwa bá wí. Gbógun mi wí, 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 gbógun mi wí. Gbogbo ogun tí ò fẹ́ kí n jẹ́ nìyàn láyé ní orúkọ Jésù, gbogbo ogun tí ò fẹ́ kí n débi ayọ̀ mẹ́, ó yẹ ọmọ náà gbàdúrà kọ́nù kó bó ogun rẹ wí. Olúwa bá wí, ó bá wí nẹ, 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 ó bá wí nẹ. Ogun àìní, ó bá wí nẹ. Àrọ́mọbí, ó bá wí nẹ. Àrọ́kọ, ó bá wí nẹ ní orúkọ Jésù. Gbógun mi wí, Olúwa bá ogun wí mi, Olúwa bá ogun mi wí ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà kọ́nù kó bá ogun rẹ wí lónìí. Ó yá, Ọlọ́run bá ogun mi wí, gbogbo àṣetì, gbogbo àmúbà ní orúkọ Jésù, àìrọ́nà àbáyọ, àìkọjá lọ síbi rẹ ní orúkọ Jésù, gbogbo tó tì mí, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Àìrálàánú, àìrólóore ní orúkọ Jésù. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run, Olúwa bá ogun mi wí. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo agbára tó fi mí joyè nínú ìnira, gbogbo agbára tó fi ọ́ joyè nínú àmúbọ́, mo fẹ́ kéèyàn kó gbàdúrà. Ẹn tó bá wò títí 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 títí, ta ni tí ò rówó o? Ìgbà tí Dáfídì tó wò pé ta ló yẹ kó kú, ta ni the next person tó yẹ kó kú bí o? Ah, ó ń ta ni torí pé ọwọ́ Ọlọ́run ti ba Úsà, tó ti nà lulẹ̀. Ó tún wá wò pé ta ló yẹ kó tún kú o? Ó ta yẹ kó tún kú. Ó ní kó lọ gbé àpótí, kó lọ gbé àpótí ẹ̀rí Ọlọ́run sílẹ̀ arákùnrin. Ṣùgbọ́n Ọlọ́run yí padà, ó yí padà, ó yí padà, ó sọ di rẹ̀. Andala bratotodo andele brada. Àpótí ẹ̀rí Ọlọ́run wọlé ayélujára ayé ọmọdédọ́mù, ó yí ayé rẹ̀ padà, ó yí iṣẹ́ rẹ̀ padà. Ó sọ fún Jésù. Ìdí mo fi sọ yẹn pé mo rí pé ẹnìkan agbá tó fi ọ́ joyè nínú ìnira, agbá tó fi ọ́ joyè nínú àmúbọ́, tó bá wò títí tí ta ni kò rọ́mọ ń bì, ta ni kò nílé, ta ni kò níṣẹ́, ìwọ nìkan nínú ẹbí. Ó yá, gbogbo agbá tó fi mí joyè rí gàgà bọ́ soko brada. Ó yá, ó yá, ó yá, wàá gbàdá lórúkọ Jésù. Ẹ tẹríba, ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run, gbogbo agbá tó fi ọ́ joyè nínú ìnira, nínú àìtìjú, rí gàgàgà bábò kàpáyà. Ó yá, ó yá, ó yá, ó yá, rí gàdá bàbàtàyà. Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà. Ó yá lórúkọ Jésù, ó yá lórúkọ Jésù, ó yá lórúkọ Jésù. Masuda rataja malombra katobra gada malobre gẹdẹgẹdẹgẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo agbára tó fi ọ́ joyè nínú ìtìjú, ó yá, ó yá, ó yá. Gbogbo agbára tó fi ọ́ joyè ní orúkọ nínú àmúbọ̀, ó yá lórúkọ Jésù. Agbára náà, Olúwa yàgámàndì. Ó yá, gbàdúrà, Olúwa yàgámàndì. Ó yá lórúkọ agbára náà, Olúwa bá agbára náà jẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó Olúwa wa, èmi náà síwájú wọn nínú olóríire, èmi ni aṣíwájú wọn láyé nínú olóríire, olóríire bá kọjá o láyé, èmi ni aṣíwájú wọn láyé. Bàbá mi o, olóríire bá Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Oya oya, Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Ai, Masaya, oya oya, Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Ai, ai, Masaya ya kàràgẹ́rì báyìí, gbéṣẹ́ rẹ̀ dìde. Oya, Èdùmàrè gbéṣẹ́ rẹ̀. Oya, kọ́lọ́run kó bẹ̀rẹ̀. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Mi gbọ́, Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Oya, bẹ̀rẹ̀, Ọlọ́run ńlá. Yẹ́sà tó bragadagadada. Oya oya oya, Èdùmàrè gbéṣẹ́ rẹ̀. Ọlọ́run bẹ̀rẹ̀, oya yẹsàyà. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Oya, sí ọkàn rẹ̀ payá. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Ay, masanda ragadagadaga. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Iṣẹ́ agbára, Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Iṣẹ́ ọ̀tún sẹ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Ó yá, bẹ̀rẹ̀. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Bá ṣe ń kọrin, ohun mẹ́ta mo rí. Hallelujah. Mo rí pé ọwọ́ ẹnìkan, aṣọ bọ́wọ́ yẹn ṣe rí rèé, aṣọ ọwọ́ yẹn pọ̀. Ìkíní, aṣọ ọwọ́ yẹn pọ̀ báyìí. Wẹ̀yìn tẹ́ ń rí ni bá ṣe sọ ọwọ́ yẹn pọ̀ rèé. Ọwọ́ ẹni tó bá so pọ̀, kò sóhun tó lè fún láyé tó máa gbà. Báwo ló ṣe fẹ́ gbà? Tó mú ní lọ́wọ́ yóò bọ́lẹ̀ torí kò lè mú. Ìkíní, gbogbo agbára tí ó ní pé ò ní gba èrè rẹ, pé èrè rẹ yóò máa bọ́ sọnù ni, Ọlọ́run yóò ṣẹ́gun rẹ̀. Ìkejì, bá ṣe ń kọrin yẹn, kọ́kọ́rọ́ ó bọ́ sọnù. Mo gbọ́ kọ́kọ́rọ́ ó bọ́ sọnù. Ìkejì kò jọ bí ìkẹta, kò jọ bí ẹ ẹ bí ẹ mo ṣàmù pé ohun méjì mo mọ̀ pé ní kó jẹ́ ohun tó tóbi, ṣùgbọ́n bá ṣe ń kọrin yẹn, kíní yẹn ó fọ́, ó fọ́, ó fọ́, ó fẹ́ dà kò jọ mi lè sọ pé pẹ́ ni, ṣùgbọ́n inú ẹ̀ mo fi mọ̀ pé ó pọ́n, ó pọ́n. Inú ẹ̀ mo fi mọ̀ ó pọ́n. Ó gbàdúrà ìkíní: Olúwa, gbogbo agbára tí ń gbárí sọnù tí ire fi ń bọ́ lọ́wọ́ mi o, ní orúkọ Jésù, Olúwa ṣẹ lónìí. Ìkejì, kọ́kọ́rọ́ tá ti gbà sọnù lọ́wọ́ mi, Ọlọ́run dá padà fún mi o, ní orúkọ Jésù. Mo fi tí adìrẹ ayé mi mọ́, ó yá, orúkọ Jésù, kò fọ́ dànù. Ó yá, àmọ́ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ó yá, tú mi sílẹ̀ wá. Àyídàkadì àbàpọ̀, gbogbo ọwọ́ tá a dì lónìí, ó yá, lórúkọ Jésù, ẹ gbàtúsílẹ̀, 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 gbàtúsílẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tá a dì, ó yá, lórúkọ Jésù, ní orúkọ Jésù, ó yá, gbàtúsílẹ̀. Agbára ṣe Ọlọ́run rẹ̀ ní orúkọ Jésù, ẹ gbàtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ ṣe ọwọ́ rẹ̀ ní orúkọ Jésù, ó dèrè ayé. Oya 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 oya, ọmọ lọ gbàdúrà. Gbogbo wọn tí a dè lónìí, Olúwa tú, Olúwa tú, Olúwa tú. Gbàdúrà kọlọ́run kó tú ọwọ́ rẹ, kó gba ìtúsílẹ̀. Ọlọ́run alààyè, oya, kọ́kọ́rọ́ tó di bọ́ sọnù, oya, gbà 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 gbà. Màlúù bragàtà tàtàtà. Oya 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 oya, gbúà gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo mọ̀ pé, mo lérò pé mi ní sọ àkókò tí mi fi tètè wọlé sọnù. Mo mọ̀ pé màá gbà padà lọ́wọ́, màá gbà padà. Mi ní sọ pé ẹ fún mi ní àkókò yẹn padà, o ò ní kánjú lọ ni. Ẹ fún mi ní àkókò yẹn padà. Ó gbàdúrà, àníṣe kọ́kọ́rọ́ ayé mi tó bọ́ sọnù, kọ́kọ́rọ́ ayé mi tí ayé ti gbà lọ, kọ́kọ́rọ́ ògo, Olúwa dá padà fún mi lónìí. Fún mi kọ́kọ́rọ́ mi, kọ́kọ́rọ́ tó ṣí gbogbo ilẹ̀kùn gbogbo, ilẹ̀kùn àṣeyọrí, ilẹ̀kùn ìgbéga. Ó yá, lórúkọ Jésù, ó yá, mú lé mi lọ́wọ́. Ọmọ gbàdúrà. Orúkọ Jésù, ní orúkọ Jésù. Máa sọ tó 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 lè bá máa lọ bèrèkè tètè lẹ̀. Ó yá, ó yá, ó yá, gbàdúrà kọ́lọ́run kó dá kọ́kọ́rọ́ náà padà fún ọ. Ó yá, ó yá, ó yá, dá padà fún mi. Ó yá, dá padà fún mi. Gbàdúrà bẹ́ẹ̀ kí Ọlọ́run kó dá padà fún ẹ. Ó yá, dá padà fún mi. Ọlọ́run alààyè, Olúwa dá padà fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá, dá padà fún mi o. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo nílò ní máa ráyọ̀ mi gbà o bàbá, lóòní máa ráyọ̀ mi gbà.
Kò ní kò ṣe lọ kó padà next week kó tó gbà á. Jẹ́ kí n sọ̀dí fún ọ, torí pé Ọlọ́run tó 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 bẹ́ẹ̀, ó lè fún ọ. Kò sí nǹkan tó ayé gbèrú ọ̀tọ́ Ọlọ́run ò lè sọ ọ́. Kò sí nǹkan tí Ọlọ́run yìí ò lè ṣe. So kí ni tí ò fi ṣe? Ó sọ nínú ìwé Proverb pé ó ní ṣe kankan nígbà tó bá wà lọ́wọ́ ẹ fún ọmọ ẹnìkejì rẹ. Mò ń sọ ní èdè Yorùbá tèmi ni o. Ó ní ṣe kankan fún tó ire bá wà lọ́wọ́ rẹ. Ó ní ṣe kankan fún ọmọ ẹnìkejì rẹ, má ṣe kó padà wá torí pé ó wà lọ́wọ́ rẹ. Gbà tó wà lọ́wọ́ rẹ, kẹ́nìkan wá bọ̀ wọ́n ní sọ ní pé, "Arákùnrin, ẹ jọ̀ọ́ fún mi lówó kan mẹ́ẹ̀ tó rẹ̀ kó wẹ́ẹ̀ wà lọ́wọ́ ẹ." Ọlọ́run ní pé no, má sọ fún ẹni yẹn kó padà wá. Ó ní kó sọ fún ẹni yẹn kó gba eré yẹn ní ìsìn, gbà á, má sọ fún kó padà wá. Tí Ọlọ́run bá sọ bẹ́ẹ̀ fún ọ, tí o sì mọ̀ pé Ọlọ́run yìí tó ní gbogbo ohunkóhun, àbí tí o bá mọ̀ pé Ọlọ́run ní lọ́wọ́, Ọlọ́run ní gbogbo ohun tó ń fẹ́ lọ́wọ́ o. Ó yá, lónìí máa ráyọ̀ mi gba ọwọ́ rẹ dà láyé, lónìí máa ráyọ̀ mi gbà, bàbá o, lónìí máa ráyọ̀ mi gbà o, lónìí máa ráyọ̀ mi gbà, bàbá, lọ́dọ̀ ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ó. Lónìí máa ráyọ̀ mi gbà, bàbá mi máa, lónìí máa ráyọ̀ mi gbà, ó yá, lónìí máa ráyọ̀ mi gbà láyé, lónìí máa ráyọ̀ mi gbà o, lónìí máa ráyọ̀ mi gbà, bàbá, lọ́dọ̀ ni kò ṣe o, orí Ọlọ́run ayọ̀ mi ọ́. Lónìí máa ráyọ̀ mi gbà, lónìí máa ráyọ̀ mi gbà o, lónìí máa ráyọ̀ mi gbà, alágbára gíga o, lónìí máa ráyọ̀ mi gbà o, lónìí máa ráyọ̀ mi gbà, bàbá, lọ́dọ̀ ní kò ṣe o, orí Ọlọ́run ayọ̀ ni ó, lónìí máa ráyọ̀ mi gbà. Ó gbàdúrà, Olúwa múlẹ̀ mi lọ́wọ́ ire ayọ̀ mi táyé gbà sọ̀rọ̀, ire ayọ̀ mi táyé gbé lọ, ní orúkọ Jésù. Olúwa múlẹ̀ mi lọ́wọ́. Olúwa fi ayọ̀ mi fún mi lónìí ní orúkọ Jésù. Olúwa fi ayọ̀ fún ayé mi lónìí. Olúwa fi ayọ̀ sórí iṣẹ́ mi lónìí. Olúwa mú ayọ̀ mi lé mi lọ́wọ́. Ọlọ́run, gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Rìkàtàlì bragada. Lónìí ni kọ́lọ́run kó múlẹ̀ lọ́wọ́. Lónìí ni kọ́lọ́run kó fi ayọ̀ rẹ fún wa lónìí lórúkọ Jésù, kiri ayọ̀ kó wọlé wa. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Lónìí ni Olúwa jẹ́ kí n rí ayọ̀ mi gbà ní orúkọ Jésù. Lónìí, Olúwa jẹ́ kí n rí ayọ̀ mi gbà ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí ìbùkún mi gbà ní orúkọ Jésù. Àṣeyọrí mi kó wọlé wá ní orúkọ Jésù. Àṣetì mi kó fò lọ. Ó yá, gbàdúrà, gbàdúrà. Ó dẹ́ kó rí ayọ̀ rẹ gbà lónìí. Ó dẹ́ kó rí ìbùkún rẹ gbà lónìí ní orúkọ Jésù. Ó dẹ́ kí ohun ògo kó wọlé ayé rẹ wá. Ó yá, gbàdúrà. Bá lọ́n sọ fún Ọlọ́run, Olúwa jẹ́ kí n rí ayọ̀ mi gbà. Olúwa jẹ́ kí n rí ìbùkún mi gbà. Olúwa jẹ́ kí n rí ògo mi gbà. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ó yá, wọlé wá o. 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 Ayọ̀ mi, ó yá, wọlé wá o. Ìbùkún mi, ó yá, wọlé wá. Ògo mi, ó yá, wọlé wá o. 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 Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa, dá ògo mi padà, ògo táyé ti gbà lọ. Àtẹnìkan wọn ti ń jí ògo gbé o. Bíbélì láti kọ́kọ́ rí Ísọ̀ àti Jákọ́bù, àtẹnìkan wọn ti ń gba ògo sọnù. Ohun tó tọ́, ẹni tó tọ́ sí ni Ísọ̀. Kí ni ìdí tó lóun ní àkọ́kọ́? Àkọ́kọ́ ló yẹ kí baba súre fún. Ohun àkọ́kọ́, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìbẹ̀rẹ̀ rẹ̀ ni. Ṣùgbọ́n nínú ara rẹ̀, nínú ẹbí rẹ̀, ó pé, ah, màmá rẹ̀ gan, ògo tó yẹ kó tọ́sẹ̀ gbọ́n rẹ̀, ìwọ ló yẹ kán gbé fún. Ají ògo gbé, agbógo sálọ, abògo jẹ́, aṣògo sọnù. Ó yá, nú ayé mi o, Olúwa ṣe ìdí tó fi tàn jáde náà ní orúkọ Jésù. Ó yá, ṣẹ lógun lónìí. Ó yá, ṣẹ lógun lónìí. Ó yá, ṣẹ lógun lónìí. Mayato brakata liprekete. Agbó abògo jẹ́, agbógo sálọ ní orúkọ Jésù tí ò jẹ́ kí ògo ayé mi kó tàn. Ó yá, Ọlọ́run ṣẹ lógun. Ó yá, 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 ó yá.
Óyá, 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 ní orúkọ Jésù. Óyá, ṣẹ lónìí, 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 óyá, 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 óyá. Gbúà gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún gbogbo ọkọ tó bá nawọ́ sí mi ní orúkọ Jésù, màúrà káyìlìbà káyìlìbà sáìrà, kí Ọlọ́run kó dá ọwọ́ náà padà. Ó mọ̀ ẹni bá bá mi jà o, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀ o. Ó yẹ kó ti yọ. Ẹni bá bá mi jà, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára. Ó yá o, ẹni bá bá mi jà, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ó yá o, oṣó ló bá mi jà, àjẹ́ ló bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ó yá o, ẹni bá bá mi jà, ó yá, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ó oṣó ló bá ọjà, àjẹ́ ló bá ọjà, Olúwa yóò gbẹ̀san rẹ̀ lára rẹ̀. Ó yá o, ẹni bá bá mi jà, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ó yá o, ẹni bá bá mi jà o, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀ o. Ó Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ó yá, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ayi màṣádàyà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀ sẹ́. Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ó gbàdúrà, gbogbo ọ̀nà mi tó ti wọ́, Olúwa sọ di títọ́. Ọ̀nà tí mò ń tọ̀ yìí, Olúwa lànà ńlá. Ó gbàdúrà, gbogbo ọ̀nà mi tó ti wọ́ nínú ayé, tó ti wọ́, ó ní gbogbo ọ̀nà tó ti wọ́, a ó sọ di títọ́. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ó sọ fún Jésù, gbogbo ọ̀rọ̀ mi, gbogbo ọ̀nà mi tó ti wọ́, èyí tí ọ̀pọ̀pọ̀ àwọ̀ ayé rẹ̀ pé báwo ló ń ṣe ṣe ó, báwo ló ń ṣe gbé ẹrù mi láyé, báwo ni kíní yóò ṣe bọ́ sí. Wọ́n ti pé ẹni tó lágbára níwájú rẹ̀ ló wà lọ́wọ́lọ́wọ́ yìí kí tó wà ẹ́ ní orúkọ Jésù. Ó yá, lórúkọ Jésù, gbogbo ọ̀nà mi, Olúwa tó wà, Olúwa sọ títàn, Olúwa ṣe mi, Olúwa tún ṣe lónìí ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, gbogbo ọ̀nà mi, Olúwa sọ di títọ́ ní orúkọ Jésù. Gbogbo ọ̀nà tó ti wá, Olúwa sọ di títọ́. Gbàdúrà, gbogbo ọ̀nà tó ti wá, kọ́lọ́run kó sọ di títọ́ lónìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Màsídà bíndò bèrèdèdè lè bèrègèdègèdègè. Ọlọ́run, gbàdúrà. Ó yá, sọ fún Ọlọ́run, ó yá, sọ fún Ọlọ́run, ó yá, sọ fún Ọlọ́run. Gbogbo ọ̀nà mi tó ti wá, Olúwa tó ti tọ́. Gbogbo ọ̀nà ayé mi tó ti wá, Olúwa sọ di títọ́. Gbogbo ọ̀nà mi tó ti wá, orúkọ Jésù, Olúwa sọ di títọ́. Ó yá, gbàdúrà. Àdúrà ló lè ṣe ní orúkọ Jésù. Máa sọ tòótòtò ní. Ó yá, gbogbo ọ̀nà rẹ tó ti wá, Olúwa sọ di títọ́, Olúwa sọ di títọ́. Gbogbo ọ̀nà mi tó ti wá, Olúwa sọ di títọ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo ọ̀nà mi tó ti wá, Olúwa sọ di títọ́. Gbàdúrà, gbogbo ọ̀nà rẹ tó ti wá, kí Ọlọ́run kó sọ di títọ́ láyé fún wa. Ó yá, sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run. Gbogbo ọ̀nà tó ti wá, Olúwa sọ di títọ́. Ó yá, sọ di títọ́, sọ di títọ́. Ó yá, sọ di títọ́. Gbàdúrà, gbàdúrà, gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, sọ fún Ọlọ́run, gbogbo ọ̀nà tó ti wá, Olúwa sọ di títọ́ ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó sọ fún Jésù, Ọlọ́run, Olúwa gbé mi ga, àkótó fún ìgbéga ayé mi. Gbogbo ìmáàmánì lórí Mọ́dékáì lọ́lọ́run sọ di òfo. Gbà tó tó àkókò, Ọlọ́run gbé Mọ́dékáì ga.
Tó bá wo ìwé ẹsẹ̀ ń ta nínú ọba ò lè sùn torí pé ìgbéga ayé Mọ́dékáì dé. Ó sọ fún Jésù, Olúwa gbé mi ga, Olúwa gbé ayé mi ga, ayé mi kò wọnú ìgbéga lọ, ọ̀nà mi kò wọ̀. Ó gbúdọ̀ bá ipò ẹrú kú, ó gbúdọ̀ bá ipò àṣetì kú, ó dandan ni. Ó yá, lórúkọ Jésù, Olúwa gbé ayé mi ga o, Olúwa gbé ọ̀nà mi ga lórílẹ̀‐èdè tí mo wà yìí, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Lórílẹ̀‐èdè yìí tó yẹ pé Nàìjíríà ní Ọlọ́run sì lè gbé ọ̀gá mọ́sẹ́, kò sí nǹkan kan yẹn. Isaac, níbi tí ò ti sí nǹkan kan ní Ọlọ́run ti gbéga. Yóò mọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ní owó lẹ́yìn àkókò yìí wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nígbà àkókò àti gbé ìgbéga wọn ti tó. Ó yá, sọ fún Ọlọ́run, Olúwa gbé mi ga lórílẹ̀‐èdè yìí, má jẹ́ dààmú má, ní orúkọ Jésù. Ní ipò ẹrú, Olúwa fà mí jáde bẹ́ẹ̀. Ní ipò àṣetì, ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, Olúwa gbé mi ga, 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 gbé mi ga. Ó yá, sọ fún Ọlọ́run kó gbé ọ̀gá lónìí ní orúkọ Jésù. Ọba tó gbé Joseph ga ní orúkọ lọ́wọ́ àwọn àtògórì, ní orúkọ Jésù. Ọba tó gbé Joseph ga lọ́wọ́ àwọn àtògórì, ó yá, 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 ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa gbé mi ga o, gbé mi ga, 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 gbé mi ga. Ó yá, gbé mi ga, ó yá, gbé mi ga, ó yá, gbé mi ga, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa gbé mi ga. Ọmọ Ọlọ́run, gbàdúrà fún ìgbéga ayé rẹ. Ọlọ́run, gbàdúrà fún ìgbéga ayé rẹ bí kí Ọlọ́run kó gbé ọ ga lónìí. Ní orúkọ Jésù, máa sọ pèpèpèrè pàpàyà. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣe mí lógo, Bàbá Ọlọ́run ògo, ṣe mí lógo, Bàbá Ọlọ́run ògo. Ó yá, ṣe mí lógo, Bàbá Ọlọ́run ògo. Bàbá, ṣe mí lógo. Ọlọ́run ògo. Ọba tó ṣe Hánà lógo, ṣe mí lógo. Ọba tó ṣe Mósè lógo, ṣe mí lógo. Ọba tó ṣe Jósẹ́fù lógo, ṣe mí lógo. Ọba tó ṣe Hánà lógo, ṣe mí lógo. Ṣe mí lógo, Bàbá Ọlọ́run ògo. Ayé kàkàlù gbègede, ẹni tó ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́ ti gbé rẹ dé. Ó yá, gbà ẹ máa ṣàkàyàrá wọ́n ní lórí lọ́wọ́ Ọlọ́run kan. Ó yẹ jẹ́ mi lọ́gọ́. Ọlọ́run ògo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ni mo retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi yó. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ni mo retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ni mo retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Àdúrà ló ń gbà.
Ìyanu ayọ̀. Mo retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi o. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. Mo retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Bá ṣe kọrin ẹ̀, mo rí àwọn mo rò pé mo get àwọn yẹ net, àwọn bí àwọn yẹn wọ́n nà jáde, ṣùgbọ́n ohun tó ń bọ́ sí inú àwọn yẹn wá jẹ́ bí ẹyin. Ó wá jẹ́ bí ẹyin bẹ́ẹ̀ pé kéèyàn na àwọn jáde, ohun tó wá ń bọ́ bẹ́ẹ̀ pé bí kíni ẹyin yẹn wá ń jábọ́ sínú àwọn yẹn. Ẹ o mo pẹ́ ẹyin tó bá sì wò ó dáadáa, ẹyin lè pọ̀ sí ẹyin tó bá pẹ́ ẹyin ó lè pọ̀ sí tó bá àṣẹ ẹyin máa ń di púpọ̀. Gbogbo adìẹ tẹ̀ ń jẹ yẹn, wọ́n àṣẹ ni, so á pọ̀ sí. Bẹ́ẹ̀ ni ó sọ fún Jésù, àwọn táyé fi ń jíire mi gbé tó ṣe ń gba ire mi sọnù, ní orúkọ Jésù, Olúwa finá sí lónìí. Ọ̀pọ̀lọpọ̀ yẹ kó o gbà á, kò pé rí o wá, ṣùgbọ́n gbogbo agbá tí ń na àwọn òkùnkùn jáde, ó yá, ẹ mú wá, ó yá, ẹ mú wá, ó yá, ẹjù bí, ẹjù bí. Gbogbo agbá tí ń jíire mi gbé o, tí ń gba ire mi sọ, àwọn òkùnkùn táyé náà sórí ayé mi ètí ń gbárí mi sọnù, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, èyí tá a fi ń kórè ayé mi lọ, ní orúkọ Jésù, Olúwa finá sí, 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 ní orúkọ Jésù. Mraprato preketeya, ó yá, ó yá, ó yá, gbàdúrà. Gbogbo àwọn táyé fi ń jírí rẹ lọ, ní orúkọ Jésù, gbogbo àwọn òkùnkùn èyí tá a fi ń gbére mi lọ, ní orúkọ Jésù, Olúwa finá sí ní ayé mi, ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayé kan lèèyàn wá, kò ń ṣayé méjì. Gbogbo àwọn náà pẹ́ mo rẹ́nìkan lójú àlá, ó tó ayé kan wá, irọ́ ni gbogbo ẹ̀. Béèrè pé lẹ́yìn ayé yìí o, lẹ́yìn ikú, ìdájọ́ ni. Ṣùgbọ́n ayé kan tó wá ìwúrí rẹ kò ṣe rere. Olúwa gbé mi ga sẹ́, ayé mi wọnú ìgbéga lọ, ìwọ ayé mi wọnú rẹ lọ. Tó tí Ọlọ́run ò bá ṣe, tó ò bá rí gbà, tó tí ayé tó ò bá gbàdúrà, tí ò gbà, tó gbà, mo gbà á, mi ìbá Ọlọ́run sọ̀rọ̀, mo fẹ́ kúrò. Ṣé ìyẹn mú ìyẹn kò mú ìṣòro yẹn kúrò? Ẹ̀mí gbàdúrà mọ́ mi ṣe kò mú kúrò. Kò kúrú gbà kó gbàgbà yọrí ló kú dá. Mi lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ kí ló fà á? Torí nǹkan tí mò ń go through ni. Ṣé àìlọ́ rẹ síwájú Ọlọ́run mú ìṣòro yẹn kúrò? Ṣé ìyẹn ni solution fún tó o sì dáwọ́lé fúnra rẹ pé màá ṣe fúnra mi ni? Ohun tí ó lọ wájú Ọlọ́run tọ́lọ́run ò ṣe, báwo ni wọ́n rọ́pò lè ṣe? Tó o ṣe gbámú pé ò ní lọ, ò ní lọ àfi tó bá yanjú ọ̀rọ̀ mi o. Ó sọ fún Jésù ẹ, àníṣe Olúwa gbé mi ga, Olúwa gbé mi ga, jẹ́ kí n ju ọ̀tá lọ, jẹ́ kí n ju ayé lọ, jẹ́ kí n ju ètò òkùnkùn lọ, jẹ́ kí n ju àbá òkùnkùn lọ. Olúwa gbé mi ga, Olúwa forí mi sókè o. Ọ̀rẹ́ kàkà yí àbàbò sàtàrẹ̀ bá ó dára kó forí mi sókè láyé lórílẹ̀‐èdè yìí. Ó yẹ kó forí mi sókè ní gbogbo ọ̀nà. Ó yá, forí mi sókè. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, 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 ní orúkọ Jésù. Mayada bàwúrà bàbà mayada rakatataya màwúrà brakataya. Ó yá, ó yá, ó yá, ó yá, sọ fún Ọlọ́run, ó yá, sọ fún Ọlọ́run. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ohun yìí, gbẹ́rẹ́ àṣírí, hallelujah, gbẹ́rẹ́ àṣírí. Èmi ò mẹ́nìkan ohun tí mo gbọ́ ohun yẹn, gbẹ́rẹ́ àṣírí. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó bá wọ̀ lọ́tọ́ pé àṣírí ni kíní yìí o, ohun tí mo fi ṣe lára yìí o, ó lè máa yí ẹ mo yẹn ń sọ̀rọ̀ yẹn, ó lè máa yí ẹ nìyẹn. Gbẹ́rẹ́ àṣírí, àṣírí ni ẹ bá ń tọ́ sí ìtayé fún ọ, táyé gbé sí ọ lára, èyí tó wá fa ogun, ohun gbẹ́rẹ́ àṣírí, gbẹ́rẹ́ àṣírí ètò gbàsára, ẹ bá ń fi síbí ètò ẹ ó yá gbà kínní yìí, ṣùgbọ́n àṣírí ni má sọ fẹ́ni kankan o. Ètò àfa ogun sínú ayé rẹ, ètò fọ àṣírí tó fún ògò yìí, ọmọ ó ti gbà á. Ó sọ fún Jésù, Olúwa gbà mí lọ́wọ́ ohun tó tọwọ́ bọ̀ tó jù mí lọ. Olúwa gbà mí Lọ́wọ́ ohun tí mo tọwọ́ bọ̀ tó ju ayé mi lọ. Ó fọ ààrẹ sírí ìwọ tó gbórí rẹ tó gbé. Lọ́wọ́ ohun tí mo tọ́, ọ̀pọ̀lọpọ̀ là ń tọwọ́ bọ̀ ohunkóhun tó jù wá lọ. Lọ́wọ́ ohun tí mo tọwọ́ bọ̀ èyí tó jù mí lọ, ìdí tó fi Ọlọ́run fi wà nù. Olúwa gbà mí ní orúkọ Jésù. Olúwa gbà mí, gbọmọ mi, gbalẹ̀ mi lọ́wọ́ ohun tí mo tọwọ́ bọ̀ èyí tó jù mí lọ ní orúkọ Jésù. Ó ń pàtí tètè ya màá ló gbẹgẹdà. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Kọlọ́run kó gbọ́, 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 kọlọ́run kó gbọ́. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ ó wá béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Á ṣòro ọ̀fẹ́, a ó ṣòro ọ̀fẹ́. Tabaníkà máa bá lọ, à ń lọ bẹ́ẹ̀ náà nìyẹn, ṣùgbọ́n ẹ ká ṣòro ọ̀fẹ́. Ṣùgbọ́n ká tó ṣòro ọ̀fẹ́ yẹn, mo fẹ́ kó sọ fún Ọlọ́run ohun tó fẹ́. O ò gbúdọ̀ máa wá lójú, o ò gbúdọ̀ máa wá ní gbogbo ìgbà kí àmì má ṣẹlẹ̀. O ò gbúdọ̀ wọnú àdúrà lọ kiri má ṣe ẹnu ayé rẹ̀. Ó sọ fún Jésù, Olúwa jọ̀ọ́, ohun tí mo fẹ́ kó ṣe ẹnu ayé mi, Ọlọ́run ṣe. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run tó fẹ́, sọ fún Ọlọ́run tó fẹ́, ó sọ fún Ọlọ́run tó fẹ́, gbé ohun tó fẹ́. Oníwàmúnú mi dùn. Ìwọ ṣáà máa gbàdúrà lọ. Ọlọ́run Joseph bàbá lọ́la, wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ̀ nínú ọdún yìí o. Bàbá wa ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Wọ́n ṣáà máa béèrè ọwọ́ Ọlọ́run. Ó ní wá múnú wa dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Màmá mi lẹ́rìn, wá polongo rere. Nínú ọdún yìí ó, wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́ o, Jésù wá ṣe fún mi. Olúwa ní pé arábìnrin yìí, òun ó nu omijé rẹ nù. Òun ó nu omijé rẹ nù. Ìbànújẹ́ lé ọkọ ó dópin o. Òun á múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ̀ nínú ẹnu yìí o. Wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Ní orúkọ Jésù, ohun tó béèrè, kọ́lọ́run kó mú lé ọ lọ́wọ́. Òjò kì í rọ̀ ká má rí paṣẹ rẹ̀, torí ò béèrè lọ́wọ́ ènìyàn, torí pé ọwọ́ Ọlọ́run ti béèrè ohun tó béèrè gángan gẹ́gẹ́ bí ó ṣe béèrè. Ọlọ́run tó ń rí iṣẹ́ o tó ní kí n máa lọ mayada kúra pàṣáìdà oní tí n bá ti dúró síwájú àwọn èèyàn, oní ìwọ Ọlọ́run yóò gbà ṣẹṣẹ ni. Ní orúkọ Jésù, àwọn èèyàn yẹn rèé, iṣẹ́ rẹ̀ sì rèé. Ó yá, lórúkọ Jésù, ohun tó ti wí, mayada kàríbà kúra bàtàyà. Orúkọ Jésù, ó yá, ní orúkọ Jésù, tàbá gbogbo èèyàn kéèyàn tá a ti dè rẹ́ báyìí sàdáàkà káyìlì bàkàyà, ní orúkọ Jésù, èyí tá a ti so lọ́wọ́, mayeda pàpàràkàtàyà, gbogbo àwọn tàtàtà fàyè wọn tayò mayari kàpà iṣẹ́ rẹ̀ sì rèé. Ní orúkọ Jésù, ó yá, gbà ṣẹṣẹ. Ó yá, ayé yìí kó gba ìtúsílẹ̀. Ó yá, gba ìtúsílẹ̀. Ó yá, gbà. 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 Ó yá, gbà lónìí ní. Ó yá, gbà lónìí ní. Ó yá, gbà lónìí ní. Ó yá, gbà. Ìṣẹ́gun Káfárì ní orúkọ Jésù, ó yá, gbà lónìí. Káfárì, Jésù sọ pé ó ti parí. Regadira kúnlẹ̀ bèrèdẹ́lì bùràkọ́tò yá. Ohun tó mú ọ wọnú àdúrà yìí lónìí, mẹsíìdì bírékìtì láti bùràkọ́ pèrèkìtà Ohun tó bẹ́ẹ̀ wọnú àdúrà lórúkọ Jésù kò gbúdọ̀ bẹ́ẹ̀ jáde. Ó yá, ilẹ̀kùn lanu kó gbé mi, ilẹ̀kùn lanu kó gbé mi. Ayé rẹ kó gba ìtura, ayé rẹ kó gba ìtura, ayé rẹ kó gba ìtura. Olùwọ́ rẹ kó dìde fún wa. Gbogbo tó ti ń kanlẹ̀kùn, tó ti ń kàn án lórílẹ̀‐èdè tó wáyé, gbogbo tó ti ń gbàgbọ́ fún Ọlọ́run fún ìyanu ńlá, ohun tó sọ fún Ọlọ́run tó fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe, èyí tó ń dúró dẹ̀ ríkàtí ìfòsídà fìlàtàyà, orúkọ ìyanu ṣẹlẹ̀, ìyanu kò bú jáde ní orúkọ Jésù, ìyanu kò bú jáde. Mo ní kò rí ẹ̀rí jẹ́, mo ní kò rí ẹ̀rí jẹ́, ó yẹ rí ẹ̀rí jẹ́, ìyanu kò ṣẹlẹ̀, ògo kò fara báwùrà káyì bá sáyidà kiri bá kúrò bá sáyidà. Gbogbo agbára ènìyàn mí kù bírèdì àsìdá ìtọ́gbà òdodo fún ìlú rẹ láyé ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó lójú tì wá. Ó yá, gba ìṣẹ́gun, ó lè rí bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Àdúrà rẹ ti gbàgbé omi náà sókè. Ọlọ́run, mo ya omi ìsímà nípa gba àṣẹ ìwọ Jésù, nípa gba àṣẹ ìwọ Jésù ni mo ya omi ìsímà. Ìṣẹ́gun Ọlọ́run kó wọnú omi rẹ lọ, agbọ́ Ọlọ́run kó wọnú omi rẹ lọ, ògo Ọlọ́run kó wọnú omi rẹ lọ, ẹwọ Ọlọ́run kó wọnú omi rẹ lọ, kó mú ìwòsàn wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, gbogbo ìyẹn gbọ́ mi nínú àdúrà yìí, mo fẹ́ kó o mú iyọ̀ dání tó bá ń bọ̀. Àtọ̀sẹ̀ tó kọjá mo ti ní ìjàkadì náà ọkùnrin pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n máa tó ń gbàdúrà yìí, ó tún padà wá. Mo mọ̀ pé Ọlọ́run bá mi sọ̀rọ̀ tó bá ń tẹnu mọ́ lẹ́ǹkan fún mi, mo mọ̀ pé yes, Ọlọ́run sọ̀rọ̀ nìyẹn. Nínú àdúrà yìí ní ọ̀sẹ̀ tí ń bọ̀, mo fẹ́ kó o mú iyọ̀ wá. Ìkíní, ìkejì, o ò gbúdọ̀ fi iyọ̀ sẹ́nu dàmí, o ò gbúdọ̀ jẹun kó o tó wá sínú àdúrà yìí. Mo ọ̀pọ̀lọpọ̀ ló wà ní London pé ah, báwo máa ṣe ṣe o, mi ti jẹun látàrọ̀ wà fara mọ́ àkókò yàtọ̀. Mo lérò pé mo ọ̀pọ̀lọpọ̀ wà ní ọ̀dà òdì kejì bí i Nàìjíríà bí tó bá wà, mo pé ó yàtọ̀, ṣùgbọ́n tó bá kọ̀ lè ní sùúrù fún mi, ẹ kò má fi iyọ̀ sẹ́nu, ohun tó ń jẹ́ iyọ̀ sẹ́nu kó tó wọnú àdúrà yìí. Ṣùgbọ́n dàbí oúnjẹ mò ń sọ, ohun tó gbà ó lè jẹ́ èso mi ò lè jẹ, ṣùgbọ́n ohun tó ní iyọ̀ má ti fi sẹ́nu kó tó wá sínú àdúrà yìí. Hallelujah. Ṣùgbọ́n fẹ́ kó mú iyọ̀ dání. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook yẹn, mo fẹ́ kẹ́ ẹ sọ fún àwọn èèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí speaker, gbogbo ẹ̀yin kékeré, ẹ sọ ẹ ohun tó ìdí tó fi wà fún ni pé kó o polongo, kò sí ń bẹ̀ pé kó o dá nìkan. Ìyìnrere kò ṣe fún wọn nìkan o, mo fẹ́ kó mọ̀ yẹn, ìyìnrere láyé kò ń ṣe fún wọn nìkan. Ó ní ẹ̀yin tí a ti gbàlà, ẹ dìde fún ìgbàlà ẹlòmíràn. Ọ̀pọ̀lọpọ̀ á gbọ́ nípa àdúrà dákẹ́. Ó fẹ́ kẹ́ lómi ṣe àdúrà ló lè ṣe. Sọ fún àwọn èèyàn wọ́n tó ẹ, mo fẹ́ kẹ́ sọ fún gbogbo ènìyàn, tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀ yẹn, a ó gbàdúrà yẹn. Iyọ̀ kọ̀kọ̀, mú iyọ̀ dání. Jésù sọ nípa ó sọ nípa iyọ̀, ó sọ nípa ìsọ, á lọ sínú ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀, a ó sì gbàdúrà. Ìgbàgbọ́ ni o, kò ń ṣe iyọ̀ yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmọ́lẹ̀ ó dáa tọ́lọ́run bá sọ pé ká ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ìgbàgbọ́ nínú Jésù, mo fẹ́ ká fi ìgbàgbọ́ sí ìgbàgbọ́ wa nínú Jésù ni, kò ń ṣe ohun. Ṣùgbọ́n Ọlọ́run lè lo ohunkóhun láti mú ìgbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ ẹ̀ ò tó. Ọlọ́run ní láti ran ìgbàgbọ́ lọ́wọ́ ńgbà míì pé òkè, lọ ṣe nǹkan báyìí, lọ ṣe nǹkan báyìí, lọ ṣe nǹkan báyìí. Mo ti rí many, mo ti wà many instances sometimes tó wọn kọ sọ fún mi pé kí n lọ ṣe nǹkan báyìí, lọ ṣe nǹkan báyìí, lọ ṣe nǹkan báyìí. Tá a sọ fún mi pé lọ ṣe, má dúró bí o, má dúró, lọ ṣe nǹkan báyìí, mú lè dání, sọ nǹkan báyìí, tí a sì rí iṣẹ́ ìyanu. Hallelujah, hallelujah. Sọ fẹ́ kó lọ́sẹ̀ tí ń bọ̀, gbogbo ẹ̀yin tí wà ní lágbára Jésù Kristi, aago 9 ni ó bẹ̀rẹ̀. Ó wá lè ju àkókò tí mo lè gbà àkókò yín omi mọ́ o, mo lè má gbà àkókò yín, ṣùgbọ́n pé kò ń ṣáà mú iyọ̀ yẹn dání, mú iyọ̀ yẹn dání. Lẹ́yìn ìgbà yẹn, a máa sọ ohun tí ó lò fún bó ṣe gbàdúrà pẹ̀lú ẹ̀. Mo sì ní ìgbàgbọ́ pé Ọlọ́run yóò ṣe ìyanu, ògo Ọlọ́run yóò sì farahàn lórí ayé rẹ̀. Hallelujah. Ẹ má bínú, mo sọ nípa account wa dọ́dá wa, àkókò ayọ̀ mi. Mo pọ̀ ọ̀pọ̀lọpọ̀ gbọ́ lẹ́ni, mo ní wọ́n ti dá dúró. Ìwọ Ẹnikẹ́ni, ẹ ránṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́ láti tẹ̀síwájú gbogbo nǹkan. Àkókò ayọ̀mí ele kò ń ṣọ̀fẹ́ o. Hallelujah, hallelujah. Kò ń ṣọ̀fẹ́. Iṣẹ́ Ọlọ́run lóòótọ́ òfẹ́ ni, ṣùgbọ́n so tọ́lọ́run bá fi fẹ́ràn ọkàn láti fi ṣe, láti ránṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́, ẹ jẹ́ ká ṣe. Ẹ lọ sí fceministry.org, fceministry.org, or Box 1059, Savage, Maryland 20763. Box 1059, Savage, Maryland 20763. Hallelujah. Ẹ̀ ń bèrè owó, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ iṣẹ́ Ọlọ́run ó ní ìdíwó láti tẹ̀síwájú. Hallelujah, praise the Lord. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, àwọn èèyàn yìí wọ́n ṣe ń lọ ní orúkọ Jésù, igi ní orúkọ Jésù, gbogbo nǹkan tó bá ń bẹ níwájú rẹ lónìí, ó yá kó tẹríba o. Gbogbo ibi tó bá wọ̀ lọ, lórúkọ Jésù, kan tẹríba fún ọ. Agbára ìṣẹ́gun kó bà lé ọ, ògo Ọlọ́run kó farahàn, Ọlọ́run kó gbé ìrànlọ́wọ́ dìde fún ọ látòní lọ ní orúkọ Jésù. Ọlọ́run tó ràn Síónì lọ́wọ́ tójú òfin tì í, tó dá ìkólẹ̀ padà fún, ní orúkọ Jésù, kó dá ìkólọ rẹ padà. Màmá àbèjì àdàkàkàrí àbàgà, Ọlọ́run kó dá padà, ọgọ́gọ́ kó jáde wà kó farahàn rẹ maura kaida basaida bakaida mẹtọ prekete librato toto rakataya lembre gẹdẹgẹdẹgẹdẹ. Ògo Ọlọ́run kó fara, ògo Ọlọ́run kó fara. Mò ń gbórúkọ yìí, ẹrìkẹ pọ́ọ̀rì sẹ́brakata. Ògo Ọlọ́run kó fara. Adéṣọlá mẹkẹtẹ brigata, ògo kó fara. Yàtá ìyàgbádùn brada, ògo kó fara. Bẹ́ẹ̀ ni ó sì rí. Orí ọ̀fẹ́ Jésù Kristo Olúwa wa, ìfẹ́ mọ́tò Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mọ́ kó bá wa gbẹ ní orúkọ ajínigbé òní jíire rẹ gbẹ ní orúkọ Jésù. Ohun tó wí níwájú Ọlọ́run ní orúkọ Jésù, kó mú èso jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. So ọ̀sẹ̀ tí ń bọ̀, Ọlọ́run àrùn àdúrà rẹ ti gbà ó. Ẹ wà lórí